Àṣírí ńlá rèé o lẹ́yìn ikú olóògbé àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ kọrinkọrin adẹ́rìn-ín-pọ̀ṣónú Gbẹ̀ngà Adébóyè. Àbúrò Gbẹ̀ngà Adébóyè tí wọ́n ń pè ní Ṣeun Adébóyè náà ló ti fohùn ìkìlọ̀ ránṣẹ́ o síyàwó ẹ̀gbọ́n ẹ̀ Ọmọlára Adébóyè pé kó jáwọ́ o, kó jáwọ́ kíákíá, kí wọ́n yéé forúkọ ẹ̀gbọ́n òun tọrọ owó lórí social media wípé àwọn fẹ́ẹ́ renovate ilé Gbẹ̀ngà Adébóyè, pé kí wọ́n dákẹ́ ẹ̀ jẹ́, wípé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o, ipò orúkọ Gbẹ̀ngà Adébóyè kì í ṣorúkọ yẹ̀yẹ́ o, kì í ṣorúkọ tí wọ́n fi ń tọrọ owó. Gbẹ̀ngà Adébóyè náà tó jẹ́ ọmọ Òde Òmù, Ọ̀ṣun State ni wọ́n bí ní 30th of September 1959, ó sì jáde láyé ní 30th of April 2003 látàrí àìsàn tó ní ṣe pẹ̀lú kíndìnrín. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ẹbí Adébóyè kan gbàgbọ́ pé wọ́n fún Adébóyè ní èèwọ̀ jẹ, ipò ohun tó fa ikú ẹ̀ nìyẹn. Ṣéun Adébóyè yìí tú àwọn àṣírí nípa gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Gbẹ̀ngà Adébóyè nígbà tó wà nídùbúlẹ̀ àìsàn. Bẹ́ẹ̀ ló tún wá ṣàlàyé bí arákùnrin kan tí wọ́n ní blogger ló jẹ́, wọ́n ní Sakiki lórúkọ ẹ̀, wípé òun àti Ọmọlára ìyàwó Gbẹ̀ngà Adébóyè, wípé náà ni wọ́n fi orúkọ Adébóyè tọrọ owó. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ jẹ́ á gbóhùn lẹ́nu ẹni tó sọ ọ́. Ọjọ́ mélòó kan sẹ́yìn náà ni àwọn fọ́nrán kan jáde tí wọ́n ní arákùnrin yìí tí wọ́n pè ní Kíkì yìí post fídíò kan tó ń sọ bí ilé Gbẹ̀ngà Adébóyè ṣe nílò àtúnṣe lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Adébóyè ti fàyè lẹ̀, kí àwọn èèyàn lè ràn wọ́n lọ́wọ́ láti tún ilé náà ṣe. Òun ló fà á o tí àbúrò Adébóyè yìí ṣe jáde pé láìfà àbàdà, ẹ gbọ́dọ̀ máa fi orúkọ Gbẹ̀ngà Adébóyè ra ilẹ̀, kẹ́ máa fi pé ṣe báwọn èèyàn fún ìyàwó Gbẹ̀ngà Adébóyè lówó dáadáa nígbà tí ọ̀rọ̀ Gbẹ̀ngà Adébóyè ṣẹlẹ̀ lọ́jọ́. Ẹ wo, ẹ já gbọ́ ohun tí arábìnrin yìí sọ. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó o, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Màmá Dami ti ń sọ fún un wípé wàá kàn kú dànù, màá kàn pa ẹ́ dànù, wàá kàn kú dànù. Ọ̀dọ̀ tèmi ní kọ́kọ́ ló wà o. Wọ́n dẹ̀ sọ fún un wípé jẹ́ kí n kú, tí mo bá kú ìyà ò jẹ́ ẹ́. Ṣé Àdámi náà ló wá di ẹni tó ń lọ sọ́dọ̀ ibi tó ti ń gba adìẹ, tó ń gba rice opó? I wept that day, the day I saw it, tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ńbẹ̀. Then màmá Dami ti sọ fún bọ̀dá Gbénga wípé ilé tó kọ́ yẹn, èmi ló kọ́ fún. Wọ́n dẹ̀ ti kọ́ fún, wọ́n dẹ̀ ti kó síbẹ̀. Did she tell you wípé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ogún, ó gba lọ́ọ̀yà àti ọmọ àkọ́bí, àwọn ọmọ méjèèjì, wípé wọn ò nípìn nínú ogún Gbẹ́ngà Adébóyè? Ìwọ ò mọ̀ wípé ẹni tó jogún kò dàbí ẹni tí ogún gbè ní. Ẹni tó jogún kò dàbí ẹni tí ogún gbè. Ó máa ń dá ká máa mú gbogbo nǹkan ká máa ṣe báyìí. Gbogbo tó bá yẹ káwọn ènìyàn pín, kán pín jájàjá, kí toníkálukú kó kanra wọn, kí àlùbáríkà kó wá gùn. Naturally, if they wanted to pín ogún Gbẹ́ngà Adébóyè gbà yẹn, ṣé wọ́n fẹ́ pín ilé ni? Ṣẹ́jà and Ṣẹ́gun are not even in Nigeria. Mama Ṣẹ́gun àti ìyá Dámi, wọn ò tiẹ̀ lè jíjọ gbé láyéláyé. Owó díẹ̀ yẹn náà ni wọ́n á jọ pín, wọ́n á dẹ̀ pín àwọn legacies tó wà ńlẹ̀. Ó dẹ̀ ní kọ́gbọ̀n kó lẹ́yìn ìgbà tó kó fún tó wá sọ pé ẹ sọ̀rọ̀ nípa ogún. Ó yẹ kó sọ̀rọ̀ nípa ogún Gbẹ́ngà Adébóyè, torí wípé mo ti já ẹ nígbà yẹn tí mo ti ṣàlàyé bó ṣe jẹ́, tó o ti mọ̀ pé ọwọ́ client ẹni gbogbo legacy Gbẹ́ngà Adébóyè wà. That is why you are not talking about it. You are not real. Mr. Kẹ́kẹ́ tó pera ẹni sọ̀rọ̀sọ̀rọ̀, you are not real. Now I am coming for you. You are not real, you are a fake. Nǹkan tó bá ń fẹ́ ní díẹ̀ òun ni kò sọ.
Ọ̀rọ̀ yìí lágbára o. Òun náà ni Ṣeun àbúrò Adébóyè ẹ ti ń fohùn ìkìlọ̀ ránṣẹ́ sí ìyàwó Adébóyè.
Renovate lè daddy wa, ẹ bá wa renovate ẹ̀. Then let me tell you, we are still standing on that DNA test. Torí lè tó lọ ń gbé igwe nìkan jáde yẹn, kó kó ogun wọn jáde yẹn. Tó bá ti fẹ́ lọ síbẹ̀, kó jẹ́ káwọn ọmọ Gbẹ́ngà Adébóyè jókòó, kí gbogbo ènìyàn kó máa rí ojú wọn, kó fẹnu ara wọn sọ̀rọ̀. Will you stop this nonsense you are doing? Then kí mummy Dami náà stop gbogbo step dìdìrín yìí, because mummy Dami kò mọ̀ ju owó lọ. Owó yìí náà ni, owó yìí náà ni. Látọjọ́ tó ti wọnú lè bọ̀dá Gbẹ́ngà, owó yìí náà ni. Bọ́n ṣebẹ̀ tó wó ṣẹ́kù ₦20, yóò ràn Dami yẹn kó lọ gbowó Maggi wá. Owó yìí náà ni. Ẹ wá mú lẹ́sìn orúkọ Gbẹ́ngà Adébóyè tẹ̀ love nígbà tó wà láyé. Owó sọ wípé ṣé Gbẹ́ngà Adébóyè tẹ̀yìn love lélẹ́yìí? Did you show Gbẹ́ngà Adébóyè love when he was alive? Gbẹ́ngà Adébóyè tẹ̀ love, Gbẹ́ngà Adébóyè tó wà lórí bẹ́ẹ̀dì, tẹ́ ẹ múra, tẹ́ ẹ múra bí ọba, tẹ́ ẹ múra bí ọba Dubai.
Yín ní ọ̀dà bẹ́ẹ̀ bíríìjì tẹ́ lẹ́yìn jáde lọ́n ti yín tí wọ́n débẹ̀ tó ti jìyà, tó ti rápálá, tó ti jábọ́ látòrí bẹ́ẹ̀dì. Gbẹ́ngà Adébóyè yẹn lẹ́yìn celebrate sí. Is this the way to celebrate him? No. Ṣé o tiẹ̀ rí téèyàn bá ń jà bí kákú kọ́? Nígbà téèyàn bá ń jà gangan, tí ẹni tẹ́ ń bá jà tó wá wà nínú ìṣòro, ìgbà yẹn gan ló máa mọ ọ̀rẹ́. Wàá gbé ìjà yẹn tì sí ẹ̀gbẹ́ kan, wàá gbé gbogbo nǹkan tó ti wà ní ọkàn yẹn, wàá gbé tì sí ẹ̀gbẹ́ kan. Wàá mọ̀ wípé ẹni tó bá wà ní ayé, ẹni tó bá wà láyé ló ń ṣe sorry. Then you will now strive to make that person live, láti rí wípé, ah, ah, ẹni tí mò ń bàjẹ́, ẹni tí mi ò like, òun náà ló ṣerú eléyìí. Then ìfẹ́ yẹn á wá wá, ọ̀rẹ́ yẹn á wá pọ̀. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé yín náà lè wà nídìí ẹ̀, ó wá sọ wípé o ò drag ẹbí Adébóyè, o ò drag àwọn àbúrò Gbẹ́ngà Adébóyè, o ò drag, o wá fi prayer point sí ibi tó ti tẹ́ nìyẹn o, because èmi ò fẹ́ sọ nǹkan kan, torí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kò síbi tẹ́ ẹ lè polówó lọ tó bá ti jẹ́ pé ní ìdòwú láti ṣe anything, bóyá fọ́mọ àbíyàwó àbí anything. I will not say anything. I won't go against it. I will not stand on your way nígbà tí mi ní contribute owó. Ṣebí èmi náà sọ pé mo fẹ́ ṣe legacy Gbẹ́ngà Adébóyè tó ṣẹ́kù, and everybody knows wípé just to save life ni. Testimony ò lè dàgbà nílé ayé ń sìn, ó máa máa ṣàdúrà fún Gbẹ́ngà Adébóyè. Anytime he calls me, I will say, "Pray for daddy." Ó ti mẹni tó ń jẹ́ Gbẹ́ngà Adébóyè.
Ọ̀rọ̀ yìí lágbára o.
Tó tọ́lọ́run bá fún mi
Òun náà ni Ṣeun àbúrò Adébóyè ẹ ti ń fohùn ìkìlọ̀ ránṣẹ́ sí ìyàwó Adébóyè.
Ẹ máa fi Gbẹ́ngà Adébóyè monetize owó, but it's high time you stop molesting his name on social media. We are not beggars in our family. Ah, kì í ṣolówó, but we are not beggars. Alhaji Àmíyẹmí tó kú yẹn ti béèrè lọ́wọ́ mi wípé kí ni nǹkan tí mo fẹ́ káwọn ṣe fún mi. Mo lè sọ fún wọn pé mo fẹ́ mọ́tò, mo lè sọ fún wọn pé mo fẹ́ ilé, mo lè sọ nǹkan tó ń dùn mí lọ́kàn gidi kí n sọ fún wọn. Mo ń wò wípé just in October you gave us a cow, just in October you gave us a musician. Ah, nǹkan kékeré ló ń jará oko lójú, torí pé mi ò ṣiṣẹ́ owó sí wọn lápò, and that is why tí kú wọn ṣe dùn mí, because he's a nice man. Tó yẹ kí n ti sọ fún bàbá mi Yẹmí, bó ṣe mọ́tò kan ẹ̀ bá mi wá, màá tún ti ní i, torí he was ready to do it, but I just knew that everything is not money. Now he doesn't live long, and I'm bold to say I love him, not because of money. Ó wá sọ wípé ẹ̀yin ènìyàn, Ọlọ́run ò ní jẹ́ kí ọmọ yín ó ní ọkọ níbi tó ti máa fẹ́ wọn tí kò ní fi ọkàn balẹ̀, nítorí pé tí ènìyàn bá ti kú, tí ọkọ bá ti kú, tó bá ti ní ìyàwó ló pa ọkọ ẹ̀. Sakiki, are you out of your senses? I want you to come for me. Jáde lọ, kó lọ máa wá àṣírí bẹ́ẹ̀ ṣe máa ń wá káàkiri, kó wá sórí social media and come and drag me. I may not even answer you because I don't need all those things, but for my family, stop it. Stop it. Stop defiling Gbenga Adeboye's name. Stop molesting Gbenga Adeboye's name. Stop it. Stop using Gbenga. Stop monetizing Gbenga Adeboye's name. Stop blackmailing Gbenga Adeboye's name. Lára nìkan kọ́ ló ní Gbenga Adébóyè. Ọdún mélòó ni Lára fi fẹ́ Gbenga Adébóyè? Lára nìkan kọ́. Rántí pé Gbenga Adébóyè ò kì í ṣe oníyàwó kan. Ìyàwó méjì ló fẹ́. Ó ní àkọ́bí, ó ní second born kó tó fẹ́ Lára. Gbogbo ogún Gbẹ́ngà Adébóyè, ọwọ́ Lára ló dẹ̀ wá. Ó yẹ kó sọ di nǹkan ńlá, ó yẹ kó sọ di nǹkan ńlá, kó sọ di nǹkan bàbàrà. Dollars enter there. Béèrè lọ́wọ́ bàbá Tinubu iye tí Lagos State tó contribute ní ìsọ̀rí sọ̀rí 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 tí wọ́n dẹ̀ kó gbogbo ẹ̀ lọ. The reason why my brother Fẹ́mi Adébóyè said he doesn't want Gbenga Adébóyè's foundation, òun ni wípé tí ẹ bá ṣe nǹkan tó bá jẹ́ pé ₦10,000 lẹ́rí, Màmá Dami ò ní believe yín, ó máa lẹ́ ti rí 1 million lẹ́yìn ìgbà tó kó gbogbo owó lọ, tó kò sí believe wọn wípé wọ́n jí owó pamọ́ ní ọ́fíìsì. Ẹlẹ́dàá àwọn bọ̀dá Festus dẹ̀rẹ̀ àti àwọn bọ̀dá Banjọ, tó yẹ pé ẹni tó tún sọ wípé ẹgbà kẹfì owó yẹn mú mineral, bọ̀dá Festus ní, "No, we will not spend." Àlè máa ná owó aláyé, ṣàfẹ́ máa jẹ òkú aláyé ni. And when she wanted to sọ pé bọ̀dá Banjọ, ẹ̀yin náà ṣe wàhálà, ó fún wọn ní ₦10,000 nínú gbogbo rẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó wá ní wípé ọmọ wọn, Ọlọ́run ò ní jẹ́ kọ́ ọmọ wọn fẹ́ ọkọ níbi tí wọ́n á ti máa tí kò ti ní fọkànbalẹ̀. Ìyẹn nínú irú ẹbí wa. Lágbára Ọlọ́run, Sàkìkì, Àwọn ọmọ ẹ ò ní fẹ́ irú àwọn ẹbí bíi ti Gbẹ́ngà Adébóyè lórúkọ Jésù. Àwọn ọmọ ẹ ò ní pàdé irú ẹbí Gbẹ́ngà Adébóyè lórúkọ Jésù. Ṣùgbọ́n irú àwọn ènìyàn bíi clients ẹ ni àwọn ọmọ ẹ á máa fẹ́. Ọlọ́run Olódùmarè dẹ̀ máa bá mi fi Gbẹ́ngà Adéwùsì oríṣiríṣi àfi bá mi jíǹkì ìdílé yín gẹ́gẹ́ bí aláàánú yín. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣé Gbẹ́ngà Adébóyè lè wà láyé gan kí any problem kó ṣẹlẹ̀, kó sọ wípé kọ́ lọ́ máa tọrọ owó lórúkọ òun? Ah, you can go there and find another way to get money for these people if they really care about money.
Ọ̀rọ̀ yìí lágbára o.
You don't even
Òun náà ni Ṣeun àbúrò Adébóyè ẹ ti ń fohùn ìkìlọ̀ ránṣẹ́ sí ìyàwó Adébóyè.
Kò tiẹ̀ fáyìn mọ́ o, ẹ jẹ́ ká tún ṣe. Nígbà tó jẹ́ wípé ẹni tó nílé ti wà níta, wọ́n ti tilẹ̀kùn mọ́. Màmá Dámi ó máa sọ tó bá tilẹ̀kùn nígbà tí gbogbo ayé mọ̀ ní Gbẹ́ngà Adébóyè lọ́wọ́. Ta ló kù ń ta o? Àwa fẹ́ tilẹ̀kùn o, torí pé Gbẹ́ngà Adébóyè sọ nínú record ẹ̀ pé ẹni tó ní ilé á sọ pé ta ló kù níta wá lá, ó dẹ̀ kù ẹ́ níta, ṣùgbọ́n o ò lẹ́ni tó ń sọ̀rọ̀. Wọ́n wá fi lò ó fún Gbẹ́ngà Adébóyè. You think ibẹ̀ yẹn ló sì Gbẹ́ngà Adébóyè sí? Ẹ rò pé ẹlẹ́dàá rẹ̀ sùn ni? Ṣé ẹ rò pé ẹlẹ́dàá ẹ̀ sùn ni? Ṣé ẹ rò pé ẹlẹ́dàá ẹ̀ sùn? Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Gbẹ́ngà Adébóyè, lórúkọ Jésù Kristi, wọn ó jẹ ìyà tí ìyá àti bàbá mi jẹ. Gbogbo ẹni tó lọ́wọ́ ní àti anybody tó bá tó contribute sí ìbànújẹ́ ayé wa, wọn ó jẹ irú ìyà tí bàbá mi jẹ kí wọ́n tó kú, àtẹlẹ́ tí ìyá mi jẹ kí wọ́n tó kú. Gbogbo ìgbádùn tí bàbá àti ìyá mi àti bọ̀dá Gbẹ́ngà kan gbádùn láti ọwọ́ ìyá dá mi, látọwọ́ client ẹ, àwọn ọmọ ẹ wọ́n máa gbádùn ẹ lọ́dọ̀ àwọn ìyàwó wọn. Sàkíkì, padà lẹ́yìn wa, padà lẹ́yìn wa, àrùn ẹníṣẹ́. This is your account number. Padà lẹ́yìn wa o, àrùn ẹníṣẹ́.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.